Ẹ lè ti gbọ́ nípa Titanic, àbí ẹ̀yin tiẹ̀ wo eré àgbéléwò Titanic ni? Ṣé ẹ tiẹ̀ mọ̀ pé lóòótọ́ ni ọkọ̀ ojú omi ńlá náà ṣègbé tí àwọn èèyàn sì kú? Kì í ṣe irọ́ rárá o, òótọ́ ọ̀rọ̀ gbáà ni. Ẹ̀yin olólùfẹ́ wa ní ìkànnì Yorùbá Gidi TV, ó ti yá o, ẹ jẹ́ ká lọ fi ìmọ̀ kún ìmọ̀ wa. Ẹ wá gbọ́ nípa bí ó ṣe lọ. Ṣé ẹ ti subscribe sí channel wa? Ṣé ẹ ń like àwọn fídíò wa? Ẹ mọ̀ pé oríṣi fídíò tí ó wà lórí ìkànnì wa yìí, ó máa ń tan ìmọ́lẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó ṣókùnkùn ni. Lọ́pọ̀ ọgbà, gbogbo àwọn fídíò orí channel wa, bẹ́ẹ̀ bá wò ó, ẹ máa rí oríṣiríṣi nǹkan kọ́ níbẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe wá ń wò ó, ẹ máa like, ẹ máa comment, kẹ́ ẹ máa share. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Bí mo ṣe sọ ṣáájú, RMS Titanic ó jẹ́ ọkọ̀ ojú omi tó ń rìn lórí òkun ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ọkọ̀ ojú omi yìí rì ní ọjọ́ 15 oṣù kẹrin ọdún 1912. Ọkọ̀ ojú omi yìí ló dànù látàrí pé ó kọlu yìnyín kan lórí ìrìn àjò tó máa kọ́kọ́ rìn fún ìgbà àkọ́kọ́ lórí òkun. Ó rin ìrìn náà láti ìlú Southampton, England, United Kingdom lọ sí ìlú New York ní United States of America. Nínú àwọn òǹkà èèyàn tí wọ́n wà nínú ọkọ̀ ojú omi Titanic, òǹkà wọn ló jẹ́ 2,224. Àwọn èèyàn tí wọ́n ṣègbé sínú òkun òun ni òǹkà wọn jẹ́ 1,496. Bí ọkọ̀ yìí ṣe rí jẹ́ ìṣẹ̀lẹ̀ kan tí ìwádìí fi yé wa pé ó jẹ́ ìṣẹ̀lẹ̀ kan ṣoṣo tí ọ̀pọ̀ ẹ̀mí sọnù sínú alágbálúgbú omi òkun lẹ́ẹ̀kan ṣoṣo. Àbí ẹ rí i pé nǹkan ṣẹlẹ̀, ọ̀run gbàlejò lọ́dún 1912. Ẹ lè máa rò pé àbí àwọn èèyàn tí wọ́n ti ẹrọ̀fọ̀ dìde ni wọ́n pọ̀ nínú ọkọ̀ ojú omi Titanic tí ó fi ń rin ìrìn àjò yìí, bóyá òun ló mú wọn má lo ẹ̀yà ara ọkọ̀ ojú omi tó pójú òṣùwọ̀n. Bẹ́ẹ̀ bá ń rò bẹ́ẹ̀ ni, ẹ tú dànù, òfúùtùfẹ́ẹ̀tẹ̀ ni. Ọkọ̀ ojú omi RMS Titanic, èyí tí àwọn iléeṣẹ́ ńlá kan tí a mọ̀ sí White Star Line ń tukọ̀ rẹ̀ tí ó sì ń ṣe àmójútó rẹ̀, òun ni ó gbé díẹ̀ nínú àwọn èèyàn tó jẹ́ ọlọ́rọ̀ jùlọ ní àgbáyé lọ́dún 1912. Bákan náà ni ó gbé àwọn èèyàn tí òǹkà wọn ń lọ bíi 100 tó pọ̀ tí wọ́n sì ń wá àìsìkí lọ sí ìlú mìíràn. Ó gbé olówó, ó gbé ọlọ́rọ̀, ó gbé omidan, ó gbé abilékọ, ọkùnrin, obìnrin, àgbà àtọmọdé. Àwọn èèyàn yìí ni wọ́n wá láti àwọn erékùṣù ilẹ̀ Gẹ̀ẹ́sì, ìyẹn British Isles. Àwọn kan wá láti Scandinavia, tí àwọn mìíràn wá láti ibòmíràn ní ilẹ̀ Yúróòpù. Ẹ̀yin èèyàn wa ní ìkànnì Yorùbá Gidi TV, gbogbo àwọn èèyàn tí mò ń sọ̀rọ̀ wọn yìí ni wọ́n ń wá ìgbésí ayé tuntun tó máa já sí ọ̀pọ̀lọpọ̀ oríire àti owó ńlá fún wọn ní orílẹ̀-èdè Amẹ́ríkà àti Canada. Àwọn olówó inú wọn tí wọ́n gbé, àwọn ń rìn, wọ́n ń gbafẹ́, wọ́n ń rìn pé àwọn làwọn kọ́kọ́ wọnú ọkọ̀ RMS Titanic. Èyí ló mú àwọn èèyàn yìí lọ ra àwọn tíkẹ́ẹ̀tì tí wọ́n ń kó ara wọn kẹ̀tíkẹ̀tí lọ sínú ọkọ̀ ojú omi Titanic. Àjálù tó dé bá Titanic tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn fi sọ ẹ̀mí wọn nù, ó mú kí àkíyèsí gbogbo èèyàn gbilẹ̀ sí. Ó fa àwọn àyípadà ńlá nínú àwọn ìlànà ààbò ọkọ̀ ojú omi àti àwọn ibùdókọ̀ òkun gbogbo nílẹ̀ Adúláwọ̀, nílẹ̀ òkèèrè bákan náà àti lágbàáyé. Titanic jẹ́ ọkọ̀ ojú omi tí ó tóbi jùlọ lágbàáyé ní àkókò tá à ń sọ yìí lọ́dún 1912. Òun sì ni ọkọ̀ ojú omi tí iléeṣẹ́ White Star Line ṣàgbékalẹ̀ rẹ̀ ní ìbámu pẹ̀lú ìlànà ìpele Olympic mẹ́ta. Ọkọ̀ ojú omi náà ni àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lẹ́ka kíkọ́ ọkọ̀ ojú omi ní iléeṣẹ́ Harland and Wolff Shipbuilding ṣètò rẹ̀ ní ìlú Belfast. Thomas Andrew Jr., olórí gbogbo àwọn awakọ̀ ojú omi, ẹni tí ó tún jẹ́ olórí àwọn tí ó ń darí ọkọ̀ ojú omi Titanic náà, máa kú sínú àjálù yìí náà ni. Ọkọ̀ ojú omi RMS Titanic ni ó wà lábẹ́ àṣẹ Captain Edward John Smith, ẹni tí ó di olóògbé ní àkókò tí ọkọ̀ ojú omi yìí pajúdé tí ọ̀pọ̀ ẹ̀mí ṣègbé sínú òkun.
Àwọn ààyè tí wọ́n kó àwọn èèyàn inú ọkọ̀ ojú omi náà sí ni wọ́n yà sí ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n ṣe ní first class, second class àti third class. Ibi tí wọ́n yà sọ́tọ̀ gẹ́gẹ́ bí first class ni ó jẹ́ ààyè tí ìgbádùn pín sí. Nínú first class section ọkọ̀ ojú omi Titanic tá à ń sọ yìí, swimming pool ló wà ńbẹ̀, gym wà ńbẹ̀, àwọn yàrá mímu sìgá pọ̀ lọ jáǹtìrẹrẹ, àwọn ilé oúnjẹ tó dára, àwọn ibi tí wọ́n ti lè mú kọfí náà wà níbẹ̀. Kò tán síbẹ̀ o, ilé ìwẹ̀ tí àwọn tí wọ́n wà ní first class ti ń bomi sára ni wọ́n kọ́ ní Victorian style Turkish bath, yàtọ̀ sí 100 tó pọ̀ àwọn yàrá tí wọ́n sùn sí tó dára bí ààfin ọba. Àbẹ́ẹ̀rí pé kò sẹ́ńtọ́lá ò yẹ, abẹ́ẹ̀rí pé olówó ló máa kú ure báwọn kan ṣe máa ń sọ ọ́. Ẹ̀rọ alátagbà rédíò telegraph tí ó ní agbára púpọ̀ kan wà nínú ọkọ̀ ojú omi Titanic. Iṣẹ́ tí rédíò telegraph yìí ń ṣe ni láti máa fi àwọn àwòrán marconigrams àwọn èèyàn inú ọkọ̀ ojú omi yìí ránṣẹ́ sí àwọn adarí ọkọ̀. Ó dàbí CCTV ayé òde òní. Wọn a máa wo marconigrams yìí láti ṣàmójútó àwọn èrò inú ọkọ̀ ojú omi. Bákan náà ni ó wúlò fún bí ọkọ̀ ojú omi náà ṣe ń ṣiṣẹ́. Kẹ́ẹ̀dẹ̀ máa wá wò ó, RMC Titanic ní àwọn irinṣẹ́ ètò ààbò tó jẹ́ ti ìgbàlódé tí ó sì dáńgájíá. Ọkọ̀ ojú omi yìí ó ní àwọn yàrá àti ìyẹ̀wù tí omi kò lè wọ inú rẹ̀. Ó tún ní àwọn ilẹ̀kùn tí ó ń ta omi dànù láti ọ̀nà jíjìn. Nígbà tí àwọn òyìnbó ọlọ́pọlọ pípé ti ṣètò gbogbo nǹkan tí mo kà ṣáájú yìí, ọkàn wọn balẹ̀ pé kò sí nǹkan tó lè mú kí ọkọ̀ Titanic rì sínú òkun. Kódà wọ́n sọ orúkọ RMC Titanic ní unsinkable, èyí tó túmọ̀ sí pé ọkọ̀ ojú omi tí kò lè rì láyéláyé. Ẹ̀yin olólùfẹ́ wa ní ìkànnì Yorùbá Gidi TV, ṣe ń bá mi ká lọ? Ẹ máa like, ẹ máa share, ẹ máa comment sábẹ́ fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ farabalẹ̀ kẹ́ ẹ bá wa wo fídíò ìparí. Wọ́n ń pe Titanic ní unsinkable kì í ṣe nítorí ọ̀rọ̀ ẹnu lásán o. Wọ́n tún rò pé àìṣe é mọ̀ o, bí nǹkan bá tiẹ̀ fẹ́ wá ṣẹlẹ̀, ẹ jẹ́ káwọn wà ní ìgbáradì. Wọ́n tún pèsè àwọn davit lifeboat 16 sílẹ̀, tí ọ̀kọ̀ọ̀kan nínú wọn sì lágbára láti darí àwọn lifeboat kéékèèké mẹ́ta lẹ́ẹ̀kan náà. Yàtọ̀ sí àwọn nǹkan tí wọ́n ti pèsè sílẹ̀ yìí, wọ́n tún pèsè 20 lifeboat. Ẹ̀yin olólùfẹ́ wa ní ìkànnì Yorùbá Gidi TV, àbí ẹ ò rí i pé wọ́n gbáradì gan-an ni? Àwọn kan á ní èló lo ní lọ́wọ́ tó ní kéṣù wá ṣeré fún ẹ. Àwọn kan á tún máa sọ pé ogún ọmọdé òtẹ́ṣù lù pa lọ́jọ́ kan ṣoṣo. Kọ́ba òkè má ṣàánú wa, kó yà wá yèṣù àtàwọn iṣẹ́ ọwọ́ ẹ̀ àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ o. Nígbà tí unsinkable RMC Titanic fi orí sọ yìnyín tó ga nínú òkun, ìyẹn iceberg, gbogbo àwọn ohun èlò tí mo kà ṣáájú yìí ni ó le gidi gan láti lò lójúnà àti dóòlà ẹ̀mí àwọn èrò inú ọkọ̀ ojú omi. Àbí ẹ ò rí i pé nǹkan ṣẹlẹ̀? Lápapọ̀, àwọn 20 lifeboats tí ó wà nínú ọkọ̀ ojú omi RMC Titanic lè gba àwọn èèyàn 1,178 lẹ́ẹ̀kan náà, lẹ́yìn tí ó jẹ́ òdiwọ̀n ìdajì òǹkà àwọn arìnrìn-àjò tí wọ́n wà nínú ọkọ̀. Àwọn ìlànà ìgbìmọ̀ ìṣòwò ti ìlú Gẹ̀ẹ́sì ṣàlàyé pé lifeboat 14 ni ó gbọ́dọ̀ wà nínú ọkọ̀ ojú omi tó máa gbé èèyàn àti ẹrù tí òdiwọ̀n wọn jẹ́ 10,000 tons. Ìrìn àjò àkọ́kọ́ tí Titanic máa rìn lórí alagbalúgbú omi òkun ni àwọn ọ̀gá àgbà tí wọ́n wà ní iléeṣẹ́ tó ń rí sí ìrìnkèrindò àwọn ọkọ̀ ojú omi pinnu pé ó ní láti jẹ́ èyí tí ó máa jẹ́ transatlantic movement. Ọkọ̀ ojú omi náà máa rìn láàárín Southampton àti New York, á wá gba Cherbourg àti Queenstown tí ó bá ń rin àwọn ìhà ìwọ̀ oòrùn. Bí Titanic bá ń padà bọ̀, yóò rìn padà nípasẹ̀ Plymouth ní England, léyìí tó wà ní ìhà ìlà oòrùn. Gbogbo ìṣètò tí wọ́n kọ sílẹ̀ nípa àwọn ìrìn àjò títí di oṣù kejìlá ọdún 1912 ni ó sì wà ní digbí tí wọ́n tọ́jú. Lápapọ̀, gbogbo àwọn èèyàn tí wọ́n kú nínú ọkọ̀ ojú omi Titanic ní alẹ́ ọjọ́ tá à ń sọ yìí ní òǹkà wọn jẹ́ 1,503. Èyí túmọ̀ sí pé ó kọjá ìdajì nínú àwọn èèyàn tí ó wà nínú ọkọ̀ ojú omi náà tí wọ́n ṣègbé nínú àjálù ńlá yìí. Ṣé bẹ́ẹ̀ rántí pé àwọn arìnrìn-àjò lórí Titanic ni wọ́n pín sí kíláàsì mẹ́ta: first class, second class àti third class, ní ìbámu pẹ̀lú ìdíyelé tíkẹ́ẹ̀tì tí wọ́n rà.
Àwọn èèyàn tí wọ́n kú jùlọ ni àwọn òṣìṣẹ́ inú ọkọ̀ ojú omi yìí àti àwọn tí wọ́n wà ní third class cabin. Lẹ́yìn èyí ni àwọn tí wọ́n tún pàdánù ẹ̀mí wọn jùlọ tún jẹ́ àwọn ọkùnrin second class cabin. Àwọn tí wọn kò fi bẹ́ẹ̀ pàdánù ẹ̀mí wọn òun làwọn tó wà lókè pátápátá, ìyẹn first class. Gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe tó fi hàn wá gbangba gbangba pé àwọn obìnrin 97.22% ni wọ́n dóòlà ẹ̀mí wọn nínú first class cabin, nígbà tí wọ́n dóòlà ẹ̀mí gbogbo àwọn ọmọdé tí wọ́n wà nínú first class cabin. Síbẹ̀síbẹ̀ o, àwọn ọkùnrin tí òdiwọ̀n wọn jẹ́ 32.57% ni wọ́n wà nínú ọkọ̀ RMS Titanic ni wọ́n máa dóòlà ẹ̀mí wọn, nítorí pé òfin ìdóòlà ẹ̀mí pàjáwìrì káràmásìkí àwọn obìnrin àti àwọn ọmọdé. Ìwádìí wa tún jẹ́ kó yé wa pé àwọn arìnrìn-àjò ọkùnrin tó wà ní second class cabin wọ́n máa kú. Nínú ọkùnrin 168 tí wọ́n wà ní second class, àwọn 14, 14 nìkan ni wọ́n yẹ àjálù Titanic. Kò sí ẹnikẹ́ni mọ́ lókè èèpẹ̀ tí ó yẹ àjálù ìrìbọmi òkun ọkọ̀ ojú omi RMS Titanic. Ẹnìkan ṣoṣo tí ẹ̀mí rẹ̀ gùn jùlọ tí ó yẹ Titanic náà ti kú ní ọjọ́ 31 oṣù karùn-ún ọdún 2009. Orúkọ rẹ̀ ní Gladys Elizabeth Millvina Dean, àti pé ó jẹ́ ọmọ oṣù 2 péré nígbà tí ó wọ ọkọ̀ Titanic pẹ̀lú ẹbí rẹ̀.
No. And then, I suppose I was an odd child. I was quite very happy where I was on the farm, my grandfather. Well, that didn't happen until they found the wreck, because all my life I was just living an ordinary life. I wasn't anything to do with the Titanic.
Ìdílé wọn, ìyẹn ìdílé Dean, òun ni wọn ò tiẹ̀ kọ́kọ́ fẹ́ wọnú ọkọ̀ ojú omi Titanic, ṣùgbọ́n wọ́n gbé wọn sínú ọkọ̀ ojú omi náà nítorí àbájáde ìkọlù ìwọ́de àwọn eléèdú tó ṣẹlẹ̀ nílùú London lásìkò tá à ń sọ yìí. Ẹ̀yin olólùfẹ́ wa ní ìkànnì Yorùbá Gidi TV, Jack àti Rose lọ́pọ̀lọpọ̀ mọ̀ nítorí eré àgbéléwò Titanic. Ìtàn Titanic rèé o, àwọn tó ṣẹlẹ̀ sí rèé o. Kọba òkè kó bá wa dáwọ́ láabi dúró, kó má jẹ́ ká rírú wàhálà ìdààmú tá a mú kí ọkọ̀ ojú omi àbí bàálù lójú ọ̀run àbí rélùwéè ní àbí ọkọ̀ bọ́ọ̀sì ni kó máa ní ìjàmbá. Ẹ̀yin ará mi, ẹ̀yin olólùfẹ́ wa ní ìkànnì Yorùbá Gidi TV, ààbọ̀ mi rèé o. Ẹ bá mi like, ẹ comment, ẹ share fídíò yìí ká bá lè kẹ́kọ̀ọ́, ká bá dẹ̀ fi ìmọ̀ kún ìmọ̀ wa. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi fún ìkànnì Yorùbá Gidi TV.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú, Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi